A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Àfa ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa alùsùnà alábọ̀dé ni wọ́n o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n pera wọn ní alùsùnà yẹn, kì í ṣe mi ń sọ pé gbogbo wọn o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú wọn alábọ̀dé ni wọ́n fún ilẹ̀ Yorùbá. Torí mo ti rí kan nínú àwọn alùsùnà tó ti ń sọ, tó jẹ́ pé ó ń sọ tó wà reasonable. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n pera wọn ní alùsùnà wàlìjàmáà nílẹ̀ Yorùbá yìí, alábọ̀dé ni wọ́n o. Wọ́n fẹ́ gbàbọ̀dé fúnlẹ̀ Yorùbá o. Kíjọba wa kí wọ́n má sun àsùnpìyẹ o. Àwọn alùsùnà, àwọn kan nínú àwọn alùsùnà fẹ́ gbàbọ̀dé fún wa nílẹ̀ Yorùbá o. À ń pariwo o, à ń pariwo o. Kò sírú ẹ̀sìn téèyàn lè máa sìn nílẹ̀ Yorùbá, kò sírú ẹ̀yà, ẹ̀yà kan náà jọ ní gbogbo wa, ẹ̀sìn lè yàtọ̀. Kò sírú ẹ̀sìn téèyàn lè máa sìn nílẹ̀ Yorùbá. Àwọn ò ní lajú kalẹ̀ káwọn bandits, àwọn Boko Haram kan wá máa pa àwọn èèyàn wá nílẹ̀ Yorùbá o, ká gbẹnu dákẹ́, ká má sọ̀rọ̀ o. Àní lajú kalẹ̀ táwọn onískìtì tí wọ́n bá ń fi ọ̀rọ̀ ẹ̀sìn tí wọ́n bá fi ń ṣe skìtì, gbogbo wọn bọ́ta agbárata, á máa pariwo. Àwọn Boko Haram tí wọ́n ń fi bisimilayi Allahu Akbar tí wọ́n fi ń lùyàn ní pọ́npọ́n lórí, tí wọ́n fi ń dùnyàn lọ́rùn, tí wọ́n ń ṣe bisimilayi Allahu Akbar, tí wọ́n ń yin ìbọn. Ìgbárata wo la ní? Gbogbo àwọn tá a láǹgbára tá a fẹ́ sìn, ẹ̀yin dà? Gbogbo àwọn tá a láǹgbára tá a fún ẹ̀sìn, ẹ̀yin dà? Òǹgbára tá a fẹ́ sìn lóòótọ́, ṣùgbọ́n tó bá ti débi pé wọ́n ń pa àwọn ẹlẹ́sìn kan, ẹ̀ ní gbárata. Ṣé àwọn ẹlẹ́sìn tí wọ́n ń pa yẹn, ṣé àwọn ò kì í ṣe ọmọ ìyá wa nínú Yorùbá ní? Ṣé àwọn ò kì í ṣe Yorùbá ní? Àbí ẹni tó bá ti ń ṣẹ̀sìn mí yàtọ̀ sí Islam kì í ṣe ìran Yorùbá mọ́, kì í ṣe ara wa mọ́, kì í ṣe ẹni wa mọ́? Ìbáàjọ́ ọmọ ìyá wa tó bá ti ń ṣẹ̀sìn mí, tí bandits bá ń pa lójú wa, àmọ́ wòran ni. Sọ yẹ kó rí bẹ́ẹ̀? Sọ yẹ kó rí bẹ́ẹ̀? Law sha Allahu laja'alakum ummatan wahida. Ọlọ́run ní tó ń bá fẹ́ ni ohun ọba sí gbogbo wa ní ẹlẹ́sìn kan ṣoṣo. Ó wu Ọlọ́run ló ṣe wá ní ẹlẹ́sìn ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n ń pa ẹwọ́n bá ṣe ń wọnú chọ́ọ̀chì lọ. Tó bá kún chọ́ọ̀chì, ẹ ti mọ̀ pé ń bọ̀ ní mọ́sálásí. Ogun tó ja chọ́ọ̀chì, tó pa chọ́ọ̀chì, ogun tó pa chọ́ọ̀chì rẹ̀, ẹ ti mọ̀ pé ń bọ̀ lórí mọ́sálásí. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lélẹ́yìí o. Ẹni tí ń bẹ nílẹ̀ yìí, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́. Ẹni tó bá ti dé bójú, ó yẹ kó dé bá mú gẹ́gẹ́ bí ìran, gẹ́gẹ́ bí ìjẹ́ Yorùbá síra ẹni. Inú ìran wo nílẹ̀ Yorùbá yìí láwọ̀ láàní rí Kírísítẹ́nì, láàní rí Mùsùlùmí, láàtún ní rí oníṣẹ̀ṣe? Kò sí náà, kì í ṣẹlẹ̀ Yorùbá yìí, kì í ṣẹlẹ̀ Yorùbá yìí. Kò sínú ìran tá a máa wọ̀ nílẹ̀ Yorùbá yìí táà ní rí Kírísítẹ́nì, táà ní rí Mùsùlùmí, táà ní rí oníṣẹ̀ṣe. So tí àwọn kan bá wá ń kó ogun, tí wọ́n ń wọnú chọ́ọ̀chì, tí wọ́n ń pa àwọn èèyàn nípakúpa nínú chọ́ọ̀chì, ṣé kìí ṣe àwọn èèyàn wa náà ń pa ni? Ṣé kìí ṣe ìran wa náà ń pa ni? Ṣé ìsọmọ ìyá wa náà ń pa ni? Wọ́n ń pa àwọn ẹ̀gbọ́n wa, wọ́n ń pa àwọn àbúrò wa. A lè má jọ jẹ́ ẹlẹ́sìn kan náà, ṣùgbọ́n a jọ jẹ́ ìran kan náà. Àwọn alùsùnà wal jamaa wọ́n fẹ́ gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá o. Ọ̀pọ̀lọpọ̀ wọn, kì í ṣe gbogbo wọn, majority of them, wọ́n fẹ́ gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá. Kí ni reason tí wọ́n fi gba Gumi láàyè kó wálẹ̀ Yorùbá? Ẹni tí ń liaise pẹ̀lú àwọn bandits, ẹni tó yẹ pé bó ṣe wá sílẹ̀ Yorùbá wọn, ó yẹ kó lọ láàyè, ó yẹ kán sọ̀kò pa ni. Òfin ṣẹ̀ríà wo ló ní ẹni tó bá ti pààyàn ká dáríjìn? Sí ayé àlùkùránì ló mú wa ni? Ayé àlùkùránì tó sọ fún wa pé àlè àyínú bìlẹ̀ àyínì, àsínú bìsínì, àlè usínú bìlẹ̀ usínì. Tó bá fọ́ ọ lójú, fọ́ ọ lójú, téèyàn kan bá fọ́ ọ lójú ọ̀tún, ìwọ náà fọ́ lójú ọ̀tún padà. Ó ní ìdájọ́ rẹ̀, ìdájọ́ tí ń bẹ nínú àlùkùránì. Tó bá fọ́ ọ lójú ọ̀tún, Àwọn adájọ́ gbọ́dọ̀ gbé ìdájọ́ kalẹ̀ pé tí wọ́n bá ti parí ìwádìí pé ẹni ló fọ́ lójú lóòótọ́, ibo ló ti fọ́ sójú ọ̀tún ni, ojú ọ̀tún ló ti fọ́ lójú, ọ̀ya, ẹ lọ fọ́ òun náà lójú ọ̀tún padà. Nígbà tí Alukuriani state ẹ̀ pé àlè àìnù bìlẹ̀ àìní, tán bá fọ́ ọ lójú, ìwọ náà fọ́ wọn lójú padà. Tán bá gé ọ létí ọ̀tún, ìwọ náà gé ẹni létí ọ̀tún padà. Alukuran gbé wá báwọn. Kí wá ní ìdájọ́ tí Alukuran fẹ́ gbé wá fún ẹni tí ń ṣe bísímilláhi Allahu Akbar tí tó fọ́ yẹn ní kùmọ̀ lórí tó fi kú? Kò ṣe sí o, ọmọ àmọ́ ni o, kò ṣe sí o. Ẹni tó jẹ́ kó ṣèèsì gan, ó ní ìtanràn tí ó san. Ká tó wá sọ ẹni tó mọ̀ mọ̀ intentionally kéèyàn ò gbé kùmọ̀, ó sì máa ṣe bísímilláhi Allahu Akbar, ká dẹ̀ máa fọ́ àwọn èèyàn kùmọ̀ lórí. Ah! Àwọn kan dẹ̀ ńlá yà pẹ̀lú pé kán dárí irú àwọn yẹn. Ẹni tó jẹ́ pé kì í ṣe pé àṣìṣe, mistakenly ló fi ń ṣe tó ṣe yẹn, intentionally ló ṣe. Ó ń derive joy nínú tí ń ṣe yẹn, ó ń derive pleasure nínú tí ń ṣe yẹn. Èèyàn kan wá dúró nídùú intermediary between them and government láti máa liaise láti pé kán fún ọ ní ìdáríjì. Kò ní dá afẹ́ni tí ń liaise pẹ̀lú wọn. Ẹ jọ ṣòfò papọ̀ ni ẹni tí ń liaise tó dúró láàrin wọn pé kíjọba ó fún wọn ní ìdáríjì. Ẹni tó ṣe nǹkan tó ṣẹ̀ intentionally. Ọlọ́run gan jẹ́ kó yà pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn kò ní wọ, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò ní wọná torí pé àṣìṣe lẹlòmíín fi wọná, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọná pẹ̀lú mímú ọ̀rọ̀ Ọlọ́run ní fífúyẹ́, pẹ̀lú mímọ̀ mọ̀ sí nǹkan pé kí ni ó ṣe, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Àwọn èèyàn wọ́n ṣe nǹkan intentionally. Gumi tọmọ ìdájọ́ Ọlọ́run lórí nǹkan ṣe yẹn pé nǹkan ṣe yẹn kò bá òfin Ọlọ́run mu, ọdẹ ń bá wọn bẹ̀bẹ̀. Ṣé ẹ ti mọ̀ pé ara wọn ni Gumi? Irú Gumi ọ̀hún làwọn tí wọ́n pera wọn ní alùsùnà wálé jàmáà kan nílẹ̀ Yorùbá wá gbà láàyè náà ní kó wá máa ṣe meeting, kó máa ṣe conference pẹ̀lú àwọn. Irú èrò oníbẹ̀ nírú orí ẹni yẹn tí yóò sọ fún wọn yóò pé kó náà káwọn náà dá banditry rẹ̀, káwọn náà máa bá ká máa pààyàn lẹ̀ Yorùbá lọ. Àti mọ̀ pé àwọn tí wọ́n pe Gumi wá àti Gumi ìkan náà ni wọ́n, ìkan náà ni wọ́n. Ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ò investigate àwọn tí wọ́n pe Gumi wá. Kí ni èrò wọn tí wọ́n fi gbé Gumi wá? Ilẹ̀ Yorùbá yìí nìkan ló wà peaceful ní gbogbo orílẹ̀-èdè tí bẹ, ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, ní orílẹ̀-èdè Nàìjíríà, ní gbogbo ohun tí ń jẹ́ state ẹlẹ́kùn ẹ̀ o, ní gbogbo state lórílẹ̀-èdè ní Nàìjíríà. Àníyàn Gumi tó fi wálẹ̀ Yorùbá ò tí yé wa o. We implore government to investigate the matter vividly. Kí ni Gumi wá sí nílẹ̀ Yorùbá pẹ̀lú àwọn alábọ̀dé alùsùnà láàrin wa? Àwọn alábọ̀dé alùsùnà láàrin wa, kí ni Gumi wá ṣe? Tí Gumi bá tiẹ̀ wá fẹ́ wá sẹ́rù àkó lọ́yẹ̀ kan ní Gumi wá lẹ́yìn mọ̀ pé tí náà bá láwo kò ní gòkè odò, tí iná ọ̀bá láwo kò ní gòkè odò. Àwọn tí wọ́n invite Gumi wá, wọ́n ní ìdí kí wọ́n question wọn, kí wọ́n invite wọn. Ṣe ẹ̀sìn ní Gumi fẹ́ wá parí ilẹ̀ Yorùbá ni àbí kíni? Àbí báwọn èèyàn ṣe máa jíyàn gbé, àbí báwọn banditry bí wọ́n ṣe ráyè wọlé Yorùbá? Kí ni intention Gumi? Conference náà tí wọ́n fẹ́ ṣe wọ́n wá sí nílẹ̀ Yorùbá, irú conference wo? Kí ni purpose of that conference? Pẹ̀lú irú tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti wọ̀ lọ́rin ẹ̀wà dúró aburú tí wọ́n fi ṣẹlẹ̀, ẹ̀wà àwọn ọmọ kéékèèké tí wọ́n tún jí kó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Gumi ò kò sọ̀rọ̀ rẹ̀ lórí nǹkan yẹn rí, kò pity àwọn tí wọ́n ti dẹ́mi wọn légbodò, ó ń pity àwọn tí wọ́n ń ṣiṣẹ́ aburú. Gumi fẹ́ gba àwọn ọmọ ìyá rẹ̀ lẹ̀ nínú ìyà Ọlọ́run àti ìyà ìjọba ni o. Àtàwọn bandits àti terrorists àti Gumi, ọmọ ìyá kan náà gbogbo wọn o.
Ẹ má fi ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ má lọ ọ̀rọ̀ ẹ̀sìn má terrorism lọ́rùn o. Àwọn ò ní lajú kalẹ̀ kẹ́ ẹ ti torí ẹ kẹ́ ẹ fi ọ̀rọ̀ ẹ̀sìn kẹ́ ẹ fi kógun jà wá nílẹ̀ Yorùbá o. Àní lajú kalẹ̀ kẹ́ ẹ fi ọ̀rọ̀ ẹ̀sìn kẹ́ ẹ fi kó bandit wọlé Yorùbá o. Àwọn ò ní fi ọ̀rọ̀ ẹ̀sìn, àní lajú kalẹ̀ kẹ́ ẹ fi ọ̀rọ̀ ẹ̀sìn kẹ́ ẹ fi kó wàhálà wọ ilẹ̀ Yorùbá o. Kò sí ọmọ rẹ kankan nínú ìbọn o. Ayal Kùránì ó jẹ́ kó yé wa pé ta'awanu alal birri wa taqwa, ẹ ràn ara yín lọ́wọ́ lórí ìpayọ̀ Ọlọ́run àti iṣẹ́ rere ṣíṣe, dáadáa ṣíṣe. Gumi fẹ́ ran àwọn èèyàn lọ́wọ́, ṣé dáadáa ni ńgbọ́lọ́ ní ẹ ràn ara yín lọ́wọ́ o lórí iṣẹ́ rere ṣíṣe àti ìpayọ̀ Ọlọ́run? Ṣé iṣẹ́ rere làwọn bandits ti ṣe tí Gumi ràn wọ́n lọ́wọ́? Ta'awanu alal birri wa taqwa, Ọlọ́run ẹ ràn ara yín lọ́wọ́ lórí dáadáa ṣíṣe àti ìpayọ̀ Ọlọ́run. Ṣé dáadáa làwọn bandits tí Gumi náà fẹ́ ràn lọ́wọ́ ń ṣe? Ṣé ìpayọ̀ Ọlọ́run ni àwọn bandits gbé lọ́wọ́? Ntọ́ bá fi lè mú ìjọba tí wọ́n bá ti fi negotiate pẹ̀lú bandits, ìlú yẹn ò safe mọ́ o, orílẹ̀-èdè yẹn ò safe mọ́ o. Bàbá Tinubu, wọ́n lẹ́ sọ pé ẹ fẹ́ kú, torí ẹ̀ ní ọ̀jẹ̀ ẹ̀dá sọ̀rọ̀ terrorism àti bandits, ọ̀rọ̀ security. Ọjọ́ orí yín ti tó kẹ́ ẹ kú o. Tó bá jẹ́ pé lè ní ọgbẹ̀mí yín, ẹ tètè dá sí o, kẹ́ ẹ kú, kẹ́ ẹ fẹ̀mí yín lélẹ̀ lórí tí ń ṣẹlẹ̀ yìí kó dópin. Olóore fún yín ju kẹ́ ẹ wà láyé kẹ́ ẹ lẹ́ẹ̀sìnjọba lé wa lórí, kí wàhálà yìí kó continue lọ o. Tábàlẹ̀ yẹn máa jẹ́ ìgbádùn ayé pẹ̀lú ọjọ́ orí yín yẹn, kì í ṣerú yín yẹ kẹ́ ẹ máa bẹ̀rù kú mọ́ o. Ẹ̀ ń bẹ̀rù kú pẹ̀lú ọjọ́ orí yín yẹn, pẹ̀lú adúrú ìgbádùn tẹ́ ti gbá láyé yẹn, adúrú yín tó ń bẹ̀rù kú. Ẹ contest kẹ́ ẹ má wọlé rí. Ó ní iye ọdún tẹ́ fi ṣe governor, ó ní iye ọdún tẹ́ fi ṣe senator, ó ní iye ọdún tẹ́ fi tẹ́ lò gbogbo láti ìbẹ̀rẹ̀ ayé yín. Oore oúnjẹ ìjọba lẹ́ ń jẹ àti àtẹ̀yìn àti gbogbo ìdílé yín. Ṣerú yín lọ́yọ́ tún máa bẹ̀rù kú? Ta ni máa fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ pé ibi àdàgbàdé yìí a gbọ́dọ̀, tá a bá fi ẹ̀mí wa ṣe sacrifice lórí kí ìlú ó lè da, ó tó bí ojú bẹ́ẹ̀ lọ? Ẹ ti jọrọ̀ ìlú, ẹ ti jí ọ̀rọ̀ ìlú. Tẹ́ ẹ bá fi ẹ̀mí yín ṣe sacrifice, òun làwọn ọmọ tí náà fi gbádùn, ìdílé yín náà fi gbádùn, ìran yín fi gbádùn, nílùú yín fi gbádùn, orúkọ yóò sì ní parun. Ṣùgbọ́n bàbá Tinubu, ẹ̀yin náà ń bẹ̀rù kú. Wọ́n lẹ́ sọ pé ẹ fẹ́ sá dá sí ọ̀rọ̀ security torí pé àwọn alágbára kan náà ń bẹ̀rù kán má bàa pa yín. Tá náà bá tó pa ṣé irú àwa ìnà bá wá pa àwọn ọ̀dọ́ sọ́dọ̀ ni kán máa pa. Abájọ tí wọ́n fi ń pa gbogbo àwọn ọ̀dọ́ kiri, wọ́n ti pa gbogbo ọjọ́ ọ̀la orílẹ̀-èdè ni wọ́n ti pa tán. Gbogbo àwọn ògo ọ̀la orílẹ̀-èdè yìí ni wọ́n ń jí gbé tí wọ́n ń pa nípakúpa. Ẹ wo àwọn ọmọ kéékèèké tí wọ́n jí gbé yẹn, ẹ wo àwọn ògo ọ̀la. Senator ń bẹ́nu wọn, governor ń bẹ́nu àwọn ọmọ tí wọ́n jí gbé yẹn, president ń bẹ́nu wọn tó máa tó orílẹ̀-èdè ṣe lọ́la. Ẹ̀yin ẹ máa lọ, ẹ fira yín ṣe sacrifice for orílẹ̀-èdè yìí. Nobody want to sacrifice his life for this country. Nobody, including our president. Nobody want to sacrifice his life for this country, including our president. Pẹ̀lú ọjọ́ orí president wa, wọ́n ń bẹ̀rù pé kán má pa àwọn. Tá náà bá pa pẹ̀lú ọjọ́ orí wọn, ta ni èèyàn tí èèyàn máa ń dàgbà débi tán dàgbà dé yẹn kó tún máa bẹ̀rù ikú? Só yẹ kí ààrẹ ó máa bẹ̀rù ikú pẹ̀lú ọjọ́ orí wọn yẹn? Kán má pa mí, that is why I don't want to interfere in security. Tá náà bá pa, tí wọ́n bá pa yín, ẹ ìsọmọdé mọ̀, ẹ ìsọmọdé mọ̀, ẹ ti ẹ̀jẹ̀ kan pa yín lórí dáadáa, sórí orí ibú, sórí aburú lẹ́fẹ́ kúlé lórí ni. Tẹ́ ẹ bá kú lórí òdodo, lórí kí lù ó lè survive, kí lù ó lè stand, kí security ó lè dúró, ayé ò ní gbàgbé yín. Ẹ sáfẹ́ máa gbádùn lọ ni. Ẹ kódà tẹ́ ẹ bá rò oògùn kú, ẹ ṣetán láti ṣe. Ọlọ́run sì ṣe ikú tí Ọlọ́run ọba ní kó máa pa wá, ráhámà ni, ìkẹ́ni. Tí ó bá sí ikú ni, fíríàwó náà bá wà dì sí. Ọlọ́run ọmọ tí Fáráò bá fojú ẹnì kọ̀ọ̀kan rí. Gbogbo àwọn tí ń bẹ tán darí wa náà sìn, Fáráò ayé tiwa ni, àwọn Fáráò ayé tiwa nù. Ọlọ́run ló jẹ́ kí kú ọ wà. Ọlọ́run ó ṣètò ọ̀dá kú o. Téèyàn ń kú, téèyàn ọba máa kú ni. Tó bá jẹ́ pé Ọlọ́run ọ̀dá ikú ni, ayé ọba ti dàrú. Torí pé irú Fáráò sẹ́yìn pé Fáráò irú Fáráò wà, Nàmúrúsù wà, gbogbo àwọn alágbára ayé àtijọ́ tí wọ́n fìtínà àwọn èèyàn, wọ́n wà dì sí o. Àwọn èèyàn máa pààyàn jẹ ni, ká máa ṣe èèyàn nínú ọbẹ̀ báyìí. Ṣùgbọ́n ikú lọ́lọ́run fi kápá wọn. Bàbá Buhari ó ṣe ṣe tó mú Sunday Igboho pamọ́ ní ìsìn nǹkan. Buhari ti kú ṣáájú Sunday Igboho.
Bàbá Buhari tó mú Sunday Igboho tó ní ká lọ gbókò ẹ̀, àtòkú àtàyè Sunday Igboho ká lọ gbé wá. Sunday Igboho ń bẹ, Buhari ti lọ. Ọlọ́run fúnra Ọlọ́run ló pa Buhari, ọfà ìsànpá ni. Sunday Igboho ń bẹ, kọ́ wá mọ̀ sí kú, kọ́ mọ̀ sí ikú ní tí àwọn èèyàn yẹn ọba máa fi ojú wa rí, èèmọ̀ tá a bá máa fojú wa hàn. Ọlọ́run adúpẹ́ fọlọ́run tó dá ikú, tó jẹ́ kíkú ọ wà. Ta'awanu alal birri wa taqwa. Kí ni Gumi wá ṣe nílẹ̀ Yorùbá? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀yin fáìtì Gumi wá sílẹ̀ Yorùbá, ọ̀tá ilẹ̀ Yorùbá níyìn o, ọ̀tá ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀yin fáìtì ọ̀tá, kódà ọ̀tá ẹ̀sìn níyìn. Gumi tó lọ sí ilẹ̀ Lárúbáwá táwọn Lárúbáwá dá padà tí wọ́n láwọn ọ̀fẹ́ rí òun lẹ́yìn ẹdún náà. Ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá, kí ni máa ṣe yín ná? Èmi náà wà lára yín o. Ẹ̀yin alùsùnà, ẹ̀yin alùsùnà ilẹ̀ Yorùbá, torí mùsùlùmí lèmi náà, mùsùlùmí ti tèmi kì í sì ṣe aláníyàn burúkú bíi titi yín. Ẹ̀yin alùsùnà ilẹ̀ Yorùbá, àwọn alùsùnà kan bẹ tí wọ́n plain, tí wọ́n dáa o. Gbogbo alùsùnà kan náà ya wèrè o. Àwọn alùsùnà kan bẹ tẹ́ ẹ bá bá wọn da nǹkan, tẹ́ ẹ bá bá wọn da nǹkan papọ̀, wàláì ẹ̀sìn ó sì tún máa wù í ṣe pé ah, ṣé alùsùnà sì lélẹ́yìí sá. Ṣùgbọ́n àwọn alùsùnà kan bẹ à ń ya wèrè ju màálù lọ. Mẹ́ẹ̀mẹ́ tó ya wèrè jù nínú wọn àti màálù. Irú àwọn yẹn náà lọ gbé Gumi wá. Kí ni Gumi fẹ́ hó fà wá? Kí ni Gumi, bí Gumi ṣe wá yẹn, ó bó ṣe wá tọ́ lọ, ṣé Sunday Igboho lè lọ lẹ Fúlàní báwọn kọ́ lọ? Sáwọn Fúlàní lẹ́yìn fàtí Sunday Igboho kọ́ wá? Sáwọn Fúlàní lẹ́yìn fàtí Gani Adams kọ́ wá? Gumi tó jẹ́ pé ọmọ sí terrorism, Gumi tó jẹ́ pé ọmọ sí banditry. Ẹ̀yin kan sì tún ẹ sì tún kóra yín jọ nínú alùsùnà, ẹ dẹ̀ tún lọ gbé Gumi kọ́ wọn máa bá yín sí conference. Ṣé èpè ń jẹ́ yín ni? Ṣé èpè mú yín ni? Ṣé wọ́n ṣépè fún yín ni? Irú èpè wo ní ń jẹ́ ìran Yorùbá náà? Ẹni tó jẹ́ pé ọ̀tá ló jẹ́ fún ìran ilẹ̀ yóò ìran Yorùbá, ẹ̀dẹ̀ tó ń mú lọ́rẹ̀ẹ́, ẹ̀dẹ̀ tó ń invite ẹ̀kọ́ wa máa bá yín sí conference. Ẹni tó jẹ́ pé ọ̀tá ní fún ẹ̀sìn Islam gan, ẹ̀sìn gangan, ọ̀tá ní fẹ́sìn. Wala ta'awanu 'alal ismi wal udwani. Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ support, ẹ gbọ́dọ̀ ran ìwà ẹ̀ṣẹ̀, ẹ gbọ́dọ̀ ràn lọ́wọ́ ìwà èrí, ẹ gbọ́dọ̀ ràn lọ́wọ́. Gumi ran ìwà ẹ̀ṣẹ̀ lọ́wọ́, ìwà èrí, ìwà tí ò da, Gumi ràn lọ́wọ́. Ẹ̀yin kan wá gbéra yín ní alùsùnà, so alùsùnà gbọ́dọ̀ máa pààyàn. Ṣé ẹ mọ̀ pé àwọn tí ń pààyàn náà, alùsùnà ni wọ́n ń pera wọn? Alùsùnà ni wọ́n ń pera wọn. Ó túmọ̀ sí pé gbogbo ẹ̀yin tá a rí ní conference yẹn, ẹ ní question láti answer. Ó túmọ̀ sí pé àwọn tí wọ́n ń pààyàn ní ugbó yẹn, ẹ̀yin lẹ fi wọ́n ní ugbó. Ẹ̀yin ìdá kan wọn ti wà ní ugbó, àwọn abala kejì wọn tí wọ́n ń ṣiṣẹ́ ẹ̀ta, tí wọ́n ń fún wọn ní information, àwọn tí wọ́n ń fún àwọn tí ń bẹ ní ugbó ní information tí wọ́n wà níta lẹ́yìn. I will not mention anybody except Gumi. But you people know yourself. Ẹ mọ̀ra yín. Gbogbo yín la dẹ̀ rí nínú kámẹ́rà nígbà tẹ́ ẹ̀ ń sí conference. Mélòó nínú yín ló sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe ń pa àwọn èèyàn nínú church tí wọ́n lọ ń pa àwọn èèyàn? Mélòó nínú yín ló condemn ìpànìyàn, ìjínigbé tí àwọn bandits yìí ń ṣe? Gbogbo ìpànìyàn tó ṣẹlẹ̀ nílùú Ìlọrin, mélòó nínú yín ló jáde tó sọ̀rọ̀ lórí ẹ̀, ló condemn ẹ̀, ló fi àìdùnnú rẹ̀ hàn? Ẹ̀ sọ̀rọ̀, ẹ̀ sọ̀rọ̀. Ṣé torí pé church ni wọ́n lọ? Ṣé wọn kì í sara wa ládùúgbò? Àwọn tí wọ́n pa yìí, àjọ ń gbé àdúgbò ni, àjọ ń gbèlú ni, àjọ wà nú ẹbí ni, ara wa ń bẹ ń bẹ, ẹ̀gbọ́n wa ń bẹ ń bẹ, bọ̀dá wa ń bẹ ń bẹ, àbúrò wa ń bẹ ń bẹ. Ẹ̀sìn wa lè má papọ̀. Tẹ́sìn wa ò bá wá papọ̀ sí ẹ̀ wá ló ní ká gbèrò re, ká ní káwọn bandits Tinubu ká lọ́kọ́ lọ́ọ́ máa pa wọ́n. Àwọn alùsùnà kan bẹ nínú ìgboro láàrin wa tí wọ́n ní connection pẹ̀lú àwọn alùsùnà nínú ìgboro. Àwọn alùsùnà kan bẹ nígboro láàrin wa Tí wọ́n ní connection pẹ̀lú àwọn alùsùnà nugbó, alùsùnà nugbó àti àwọn alùsùnà kan nígboro, they are part and parcel o. Ìkan náà ni wọ́n o. A kàn fojú wo àwọn alùsùnà kan nígboro pé èèyàn dáadáa ni wọ́n ni. Wọ́n ní connection pẹ̀lú àwọn alùsùnà nugbó o. Èèyàn kan náà àwọn alùsùnà gbòòrò ló ní ká lọ máa kọ́ ban, ká máa kọ́ tẹ̀tùwándò, kí gbogbo àwọn máa bá yìn, kí gbogbo lé kí wọ́n máa kọ́ bá ṣe ń yìnbọn. Sẹ́ni pé wọ́n ní connection pẹ̀lú alùsùnà nugbó? Ká tó di pa máa kọ́ ìbọn, kí ni ìgbésẹ̀ tó yẹ ká kọ́kọ́ gbé? Ǹjẹ́ yìí condemn bí wọ́n ṣe ń pa àwọn kírísítẹ́nì káàkiri inú chọ́ọ̀chì? Kí ni àwọn kírísítẹ́nì yẹn ń ṣe fún wọn? Ṣé wọ́n gbógun ti ẹ̀sìn wa láti pé ká má ṣe ni làwọn yẹn fi lọ kọlù wọn? Kí ni tó ṣẹlẹ̀ gẹ́gẹ́gẹ́ tí àwọn alùsùnà inú igbó, àwọn alùsùnà inú igbó fi ń lọ kọlù àwọn chọ́ọ̀chì nígboro? Kí ni tó ṣẹlẹ̀ gẹ́gẹ́gẹ́? Alábọ̀dẹ̀ ni àwọn alùsùnà, most of, kì í ṣe gbogbo wọn o. Àwọn alùsùnà kan bẹ, ẹni rẹ ni wọn o. Wàláì, mo fi àlùkùránì búra, gbogbo àwọn alùsùnà kọ́ o. Ọyìn tí mo ń sọ yìí, mo ti rí inú àwọn alùsùnà kan tó náà ti condemn Gumi. Mo ti rí inú àwọn alùsùnà tó ti jáde tó condemn wíwá tí Gumi wá. Kí ni Gumi wá ṣe ilẹ̀ Yorùbá? Kí ni Gumi wá ṣe? Ṣẹ̀sìn lọ́wọ́ kọ́ wa ni. Ẹ má kógun jà wá nílẹ̀ Yorùbá. Alábọ̀dé ni yín. Ṣé wọ́n fi ṣe ìran Yorùbá ni láti máa jẹ́ alábọ̀dé? Ẹni tí ó ń negotiate pẹ̀lú bandit, ẹ sì mọ̀ pé bandit ló náà. Kí ni tẹ ṣe? So ẹ fẹ́ fún ní máàpù lẹ̀ Yorùbá kó lè mọ bí ó ṣe káwọn bandit wọlé. Ẹ fẹ́ gbogbo ọ̀nà tó wọlé Yorùbá, ẹ sáfẹ́ máa mú ẹ fẹ́ fojú ẹ̀ sálẹ̀ kó lè mọ gbogbo ọ̀nà tó wọlé Yorùbá, kó lè mọ káwọn bandit wọlé. Ṣé èròǹgbà yín nìyẹn? Wala ta'awanu alal ismi. Ọlọ́ọ̀ni ẹ máa ràn oníwà ẹ̀ṣẹ̀ lọ́wọ́. Gumi ràn oníwà ẹ̀ṣẹ̀ lọ́wọ́. Wọ́n ní òdìwánì àti àwọn ìwà burúkú. Ẹni tó bá níwà burúkú lọ́wọ́, ọlọ́ọ̀ni ẹ máa ràn lọ́wọ́. Ẹni tó bá jẹ́ pé ẹlẹ́ṣẹ̀ ni, ìwà tí ń wù, ṣé ẹni tó ń gbé tó ń fi kùmọ̀ fọ́yàn lórí, ẹni tó ń yin ìbọn pààyàn aláìṣẹ̀, ẹni tí ọ̀sẹ̀ tí ọkàn ṣàìdé bọ́ọ̀nù gbòòrò, bọ́ọ̀nù chọ́ọ̀chì, bọ́ọ̀nù mọ́sálásí, máa spray ìbọn, spray bullet, èèyàn rí làwọn yẹn. Ẹni tí ó dorí oko ibi tí acres of land tí wọ́n gbin ẹ̀gẹ́ sí, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kó màálù jẹ́, tí wọ́n gbébọn lọ́wọ́ pé ẹni wọ́n bá yọjú àwọn padànù ni, ṣé èèyàn rẹ nìyẹn? Ẹni tó bá nú oko su oníṣu tó kó màálù ọbẹ̀ tí wọ́n jẹ́, tí wọ́n tún pa ẹni tó bá ń bẹ̀, tí wọ́n tún pa àgbẹ̀ tó ní, ṣé èèyàn rẹ nìyẹn? Wọ́n wá máa hùwà yìí, wọ́n á máa ṣe bísímẹ́lá wa gbà ó. Ṣé kò yẹ kójú ọmọ ti àwa mùsùlùmí pé àwọn olórí ibú yìí, wọ́n ń dá ọ̀ràn yìí, wọ́n á dá síra wọn lọ́rùn, wọ́n ń dá àbọ̀ gbogbo tí ń jẹ́ ìran mùsùlùmí lágbàáyé ni wọ́n ń dábọ̀ lọ́rùn pẹ̀lú orúkọ tí wọ́n ń dá yẹn, bisimilayi Allahu akbar, bisimilayi Allahu akbar. Ẹ̀ ẹ́ dẹ̀ gbẹ̀kú mọ̀. Wọ́n send fídíò yẹn sí mi ní WhatsApp. Mi ń lè wo, mi ń lè wo kéèyàn dájú tó yẹn, kó lórí ibú kan tún wá máa bá wọn bẹ̀bẹ̀ pé kíjọba ó fi wọn lẹ̀, kán síjú àánú wò wọ́n. Ẹ kò ní jọ yẹ, kò ní yẹ tọmọtọmọ o. Tẹ́yìn náà bá bí gba ọmọ, kò ní kù kan o, torí pé àwọn tí wọ́n fọ́ ní kùmọ̀ lórí yẹn, inú ìran kan náà ti jáde. Bàbá àwọn kan ni wọ́n, ẹ̀gbọ́n àwọn kan ni wọ́n, ọmọ àwọn kan ni wọ́n. Wọ́n fi àwọn tí àwọn fámìlì àwọn ẹ̀sìn ìbànújẹ́ ayérayé. Wọ́n mú kùmọ̀, wọ́n dẹ̀ wọ́n dá gbogbo wọn kúnlẹ̀, wọ́n dẹ̀ gbé kùmọ̀, wọ́n dẹ̀ fọ́ ọmọ wọn lórí tí tẹ́mẹ̀ fi jáde lára wọn. Ìwọ kan wá ń sọ fún gọ́fìmẹ̀ntì pé kán síjú àánú wo àwọn tí wọ́n ń wúrú wà yẹn. Ṣé àrí pé kò ní yẹ àtàwọn àwọn tó gbà wọ́n lálejò, tó tún gbà lálejò, kọjọ́ ní yẹ wọ́n. Àti Gumi o, àtẹ̀yìn tẹ́ ẹ gba Gumi lálejò, kọjọ́ ní yẹ yín. Torí pé ta'awanu alali ismi, ta'awanu alali birri wà taqwa lọ́lọ́wọ́ bá wí. Ta'awanu alali birri wà taqwa, Ọlọ́run ní ẹ kúnra yín lọ́wọ́ lórí iṣẹ́ rere àti ìpayọ̀ Ọlọ́run. Wala ta'awanu alali ismi wal udwan, ẹ má ràn ara yín lọ́wọ́, ẹ má ràn ẹlẹ́ṣẹ̀ lọ́wọ́ o, ẹ má ràn ẹlẹ́ṣẹ̀ lọ́wọ́ o. Kí ló dé tí Gumi ràn ẹlẹ́ṣẹ̀ lọ́wọ́? Kí ló dé tí Gumi ràn ẹlẹ́ṣẹ̀ lọ́wọ́? Ó ń bájọba ṣe, ó tún bá wọn bandits ṣe ní igbó. Kí ló dé tí Gumi ràn ẹlẹ́ṣẹ̀ lọ́wọ́? Alukuriani ní ẹni tó bá ti pààyàn, pípa ni. Ẹni ó bá fọyàn lójú, ẹ fọ́ náà lójú. Ẹni ó bá gé èèyàn létí, ẹ gé òun náà létí.
Ẹni ọba yọ èèyàn lẹ́yìn kan, ẹyọ náà lẹ́yìn tí Kúránì sọ nìyẹn. Ẹni ọba ti pààyàn, ẹ rí i pé ìdájọ́ tó náà gbà, ìdájọ́ pé kan pa òun náà ni táwa ti ṣèwádìí lórí ẹ̀. Alábọ̀dé làwọn alùsùn náà yìí o. Gbogbo mùsùlùmí ò gbọ́dọ̀ dákẹ́ lórí ọ̀rọ̀ wọn o. Àwọn eléyìí ó kógun jàlú o. Àwọn alùsùn náà eléyìí tí wọ́n gba Gumi lálejò yìí, wọ́n fẹ́ kógun já ilẹ̀ Yorùbá ni o. Intruder làwọn eléyìí o. They are intruders. We call them intruders. Alábọ̀dé làwọn eléyìí o. Wọ́n kógun já ilẹ̀ Yorùbá ni o. Wọ́n wá máa lọ ọ̀rọ̀ yẹn mọ́ ẹ̀sìn. Ẹ̀sìn dá dúró, ẹ má bà ẹ̀sìn lójú jẹ́. Ẹ̀sìn Islam, religion of peace. Irú ìṣesí tí wọ́n ń ṣe yẹn, inú ìtàn wo ló gbé wá pé ànábì pààyàn, ó ṣe ó wo wúwà báyìí? Tó bá yá, táwọn bá tètè máa pariwo, àwọn ọba wa ó máa fún Gumi lóye o. Àwọn lọ́balọ́ba ńlẹ̀ Yorùbá, wọ́n á máa fún Gumi lóye o. Wọ́n á fún Gumi lóye o. Torí ẹlòmíì ọ̀mọ̀jú tí ó jẹ lọ, ní tó máa jẹ́ lòmíì máa jẹ. Ọ̀pọ̀lọpọ̀ alùsùn náà yẹn, torí nǹkan fẹ́ jẹ lọ́dọ̀ Gumi ni o. Ọlọ́ngà truth lọ́fẹ́ pa ẹlòmíì o. Ìjẹkújẹ, connection orí ibú tẹlòmíì ń wá, òun ló sún lọ́dọ̀ Gumi o. Ẹ̀rù tí ẹ̀ bà wọ́n láti gbé Gumi wálẹ̀ Yorùbá. Ẹ̀yin alùsùnà yìí, ẹ láyà pọ̀ o. Ẹ̀yin dẹ̀ pé ẹ̀yin ní alùsùnà yìí, ẹ ní àyà pọ̀ o. Ẹ dẹ̀ lórí láyà, ẹ dẹ̀ ń gbé Gumi bọ̀ wá sílẹ̀ Yorùbá láti wá máa ṣe mítìn pẹ̀lú Gumi. Ẹ láyà pọ̀ o, ẹ sì àyà ni o. Ẹ lórí láyà, ń gbé terrorist, bandit, ẹ dẹ̀ ń gbé bọ̀ ní irú mítìn òsì wo, irú conference wo? So ìjọba ti ṣe conference yẹn, so wọn àpàyàn mọ́ lẹ́yìn báyìí. Ìjọba ti ṣe conference yẹn, wọn àjíyàn gbé. Ah, ìjọba ní láti investigate nílẹ̀ Yorùbá yìí o. Ó ní láti, ìjọba ní láti investigate àwọn tí wọ́n lọ, tí wọ́n gbé Gumi wá sílẹ̀ Yorùbá o. Ilẹ̀ Yorùbá ò ní dàrú o. Ilẹ̀ Yorùbá ò ní dàrú o. Àwọn alùsùnà kan bẹ tí wọ́n dá o, ṣùgbọ́n àwọn alùsùnà eléyìí tí wọ́n gbé Gumi wá, àwọn eléyìí, àwọn Boko Haram gbòòrò làwọn eléyìí o. Wọ́n ní connection pẹ̀lú Boko Haram nínú gbó o. Àwọn bandits gbòòrò làwọn eléyìí o. Wọ́n ní connection pẹ̀lú bandits nínú gbó o. Ìjọba gbọ́dọ̀ gbégbèsè tó lákọ lórí wọn o. Àmọ́ tí Gumi tó lọ sí Saudi, tí Saudi dá padà, Gumi lọ sí Saudi, Saudi làwọn ò fẹ́ rí, torí pé wọ́n mọ̀ pé bandit ni, terrorist ni, pé ó ń fún àwọn, ó wà nínú àwọn tí ń fún àwọn terrorist lọ́wọ́. Gbogbo orílẹ̀-èdè tó jẹ́ orílẹ̀-èdè ládùúgbò tí Gumi lọ, wọ́n lé yàn ó lọ Saudi, wọ́n lé kúrò mbẹ́. Lẹ́yìn kan sì tẹ̀wọ́ gbà nílẹ̀ Yorùbá. Ṣé ẹ sí èrè ni? Ẹni tó wọ Saudi tí Saudi dá padà pé àwọn ò fẹ́ rí lu àwọn, ẹ̀yin wèrè kan sì tẹ̀wọ́ gbà nílẹ̀ Yorùbá pé kó máa bọ̀, kó wá máa ṣe mítìn pẹ̀lú yín. Ṣé ẹ sí èrè ni? Donald Trump wá lóun fẹ́ wá, òun fẹ́, òun bọ̀, gbogbo yín wá fún jáde, ẹ̀ ń ṣe wútúbà pé Donald Trump gbọdọ̀ wá. So ẹ fẹ́ kí Donald Trump kó pa àwọn wèrè. Títí Donald Trump náà bá ń bọ̀, ìntọ́ bá bá wá nìkan wá ṣe. Ṣùgbọ́n pé kí Donald Trump ọmọ wá nígbà tí ò tí ì wá, ṣe ipa yín káwọn tí ń bẹnu gbó? Ṣe bẹ́yìn náà lẹ́ ń fún ọ lọ́wọ́? Àwọn tí ń bẹnu gbó tán ìwà gbòòrò, wọ́n dẹ̀ ń gun masíìnì. Ìbò náà ti rí masíìnì? Tí ó bá jẹ́ pé wọ́n ní àwọn kan ní gbòòrò tí ń supply àwọn tí ń bẹnu gbó ní àwọn tonnage, wọ́n ń gun masíìnì. Ṣé omi náà fi máa gun masíìnì? Ṣé bẹ́ẹ̀ pọ́ ní ìbò náà ti ń répo? Ẹ̀ ń tí ń gbénu gbó tí ò wá gbòòrò, ẹ̀ tí wọ́n ń jẹ ọ̀dà ju tí ń bẹ ń gbòòrò ń jẹ lọ. Ọ̀rọ̀ yìí ń tó àpérò o, ó tó àpérò o. Ọ̀rọ̀ yìí ó tó àpérò o. Ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn la fi wo.
Àwọn èèyàn ti dákẹ́ jù lórí ọ̀rọ̀ yìí o. Ọ̀rọ̀ bí Gumi ṣe wáyìí sẹ́wọ̀n pé bó ṣe lọ níjó ní náà tọ́ lọ sí Ìgbòho nìyẹn, tọ́ lọ dúró lára signboard kan tí mo fi sáré lọ bá ń bẹ̀, tí mi bá ó ti lọ kí n tó débẹ̀, tọ́ lọ ń ṣe fídíò pé ìlú Sunday Igboho lélẹ́yìí, ìlú Sunday Igboho lélẹ́yìí, màálù lélẹ́yìí. Sẹ́wọ̀n pé bó ṣe ṣe níjó ní náà nìyẹn. Gumi ti ń penetrate ilẹ̀ Yorùbá ti pẹ́ o. Àwọn eléyìí ni wọ́n fẹ́ àlọ́ Gumi láti mọ gbogbo map ilẹ̀ Yorùbá o. Wọ́n fẹ́ jẹ́ tí Gumi bá fi mọ gbogbo map ilẹ̀ Yorùbá, we are no more safe in this land o. Ah, safe ilẹ̀ Yorùbá o. Yes, bẹ́ẹ̀. Ah, safe ilẹ̀ Yorùbá o. Ẹ invite gbogbo àwọn tí wọ́n invite Gumi, ẹ dẹ̀ bá wọn invite Gumi. Àdẹ̀fẹ̀ rí Gumi nílẹ̀ Yorùbá mọ́. Gbogbo àwọn tá a já àfà, ìgbàkigbà tí Gumi bá tún wálẹ̀ Yorùbá, gbogbo wa náà yẹ ká ní ìgbésẹ̀ tá a máa gbé o. Àfẹ́ rí Gumi nílẹ̀ Yorùbá mọ́ títí tí ọ̀rọ̀ bandit ó fi lọ. Tọ́rọ̀ bandit bá ti wá ṣètù, táwọn àwọn chọ́ọ̀chì pààyàn mọ́, táwọn jiyàn gbé mọ́, táwọn jí àwọn ọmọ kéékèèké gbé mọ́, ẹ̀hẹ́n, tí Gumi bá fẹ́ wá, ó fìrì láti wá. Ṣùgbọ́n báyìí, àfẹ́ rí Gumi o. Tí Gumi bá wá, yọ lágbára díẹ̀ o, because wíwá Gumi, security threat ni fún wa o. We are no longer safe in this land o. For Gumi to be coming this Yoruba land all the time is a security threat for us o. Abẹ́ ìjọba ni gbogbo àwọn tí wọ́n yìnbá tí wọ́n gbé Gumi wá, kí wọ́n bá wa pè wọ́n. Ẹ̀rù Gumi ń bà wá o, torí pé a mọ̀ pé agbẹnusọ fún àwọn bandits ní Gumi. Láti ọdún tó sì ti ń gbẹnusọ fún wọn, ẹni tí ń sọ ni pé kí ìjọba kó dáríjì wọ́n, kó fún wọn lówó, kó fún wọn níṣẹ́. Èèyàn ṣe lè fún ọ̀daràn tó yẹ kó jìyà níwó? Ọ̀daràn tó yẹ kó jìyà, ẹ ṣe lè fún níṣẹ́? Ọ̀daràn tó yẹ kó jìyà, ẹ ṣe lè fọwọ́ ra lórí? Ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà. Ẹni ó bá ti ṣẹ̀, dandan ni kó jìyà o. Gumi ọ̀fẹ́ káwọn bandits ó jìyà o. Kọ́mọ lọ jẹ́ pé ransom tí wọ́n ń gbà nínú igbó làwọn kan fi náà fi ń gbẹ́ bọ́ o kọ́mọ sáàsì káàkiri gbogbo àwọn àdúgbò. Ọlọ́run ò ní gbà o, Ọlọ́run ò ní gbà o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gba ransom tẹ́ fi ń kọ́ mọ́sálásí kiri, tọ́wọ́ jẹ́ pé ransom tán gbà lẹ́fẹ̀ẹ́ máa fi kọ́ mọ́sálásí, Ọlọ́run ò ní gbà o. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, kí ni Gumi wá ṣe? Kí ni Gumi wá ṣe nílẹ̀ Yorùbá? Ẹ̀yin alùsùnà, ẹ ní láti dáhùn question yẹn o. Inú mi ti wá ń dùn. Àwọn alùsùnà kan náà, wọ́n mọ fact, wọ́n mọ fact, wọ́n support yín pẹ̀lú Gumi tó wá yẹn. Kí ni Gumi wá ṣe? Kí ni Gumi wá ṣe? Tí ó bá jẹ́ pé something is behind is coming, kí ló wá ṣe? Gumi tó lọ sí Saudi, sí Saudi tán lé padà, wọ́n láwọn ò fẹ́ rí Gumi wọ Saudi láàkó hajj, wọ́n dá padà. Orílẹ̀-èdè bíi mélòó kan ní Gumi lọ, ó tó orílẹ̀-èdè mẹ́ta tó jẹ́ ilẹ̀ Lárúbáwá, gbogbo wọn lé Gumi padà ni, because wọ́n mọ̀ pé ìwọ ọwọ́ Gumi ọ̀mọ́ àkídà tí ń gbé kiri, wọn ní interest. Àkídà tí Gumi ń gbé kiri, wọn rí mọ̀ pé àwọn àkídà tó lè palúrún ni àkídà tí ń gbé kiri. Irú àkídà yẹn làwọn kan wá gbà. Ó túmọ̀ sí pé irú àkídà yẹn làwọn yẹn náà ń lò. Ẹ̀rù àwọn alùsùnà yẹn ó ti ń ba èmi o, ẹ̀rù wọn ti ń bà mí o. Àwọn tán gbé Gumi wá sẹ́yìn pé irú wà tí ń bẹ lọ́wọ́ Gumi lọ́wọ́ wà lọ́wọ́ àwọn náà. Ìjọba gbọ́dọ̀ pè wọ́n o, ẹ pè wọ́n o, kíjọba ó invite wọn. Àwọn tí wọ́n gbé Gumi wá, wọ́n ti ń jẹ́ kẹ́rù ọmọ bà wá. Kí ni Gumi wá ṣe? Alábọ̀dé làwọn alùsùnà yẹn, alábọ̀dé burúkú ni wọ́n. Majority of them, alábọ̀dé ni wọ́n, àwọn tó dá ń bẹnu wọn. Ta'awwanu alal birri wa taqwa wala ta'awwanu alal ismi wal udwan. Àyà tí wọ́n fẹ́ lò nìyẹn, òun náà mo sì ń lò látàárọ̀. Ọlọ́run ní ẹ ràn ara yín lọ́wọ́ lórí iṣẹ́ rí àti ìpayọ̀ Ọlọ́run, ẹ má ràn ara yín lọ́wọ́ lórí ìwà ẹ̀ṣẹ̀ àtàbúrú. Gumi ran àwọn èèyàn, ó ran àwọn bandits lọ́wọ́ lórí aburú. Ẹ̀yin kan dẹ̀ gbé wálẹ̀ Yorùbá. Sẹ́ni pé ó lè ní ká kó ẹ̀ṣẹ̀ wọn? Sẹ́ni pé ó lè ní kíjọba ó pè wọ́n? Ẹ bá wa pè wọ́n o.
Ẹ bá wa pè wọ́n o, gbogbo wọn la mọ̀ o. Fídíò rẹ̀ ń bẹ lórí social media o. Ìtọ́ ti ṣe meeting pẹ̀lú Gumi, gbogbo wọn la rí o, gbogbo wọn la rí o, gbogbo wọn la rí o. Gbogbo àwọn tó ń dalẹ̀ Yorùbá láàmú nìyẹn o. Àwọn lẹ́rí tó ṣe meeting pẹ̀lú Gumi yẹn o. Àwọn tí wọ́n ń da ilẹ̀ Yorùbá, tí wọ́n ń da láàmú, lẹ́rí tó ṣe meeting pẹ̀lú Gumi yẹn. Ọlọ́run bá wọn fi sọ̀rọ̀ ẹ̀ sọ wa. Gbogbo àwọn tá burú náà nǹkan, Ọlọ́run dákun bá wa dá wa burú dúró lórí wọn o. Ọlọ́run máa fàbùrù sẹ́ni kọ̀ọ̀kan wọn. Ọlọ́run bá wa dúró, Ọlọ́run dúró tì wọ́n. Gbogbo àwọn èèyàn wa pátá nínú chọ́ọ̀chì tí aburú nǹkan pátá, Ọlọ́run bá wa tù wọ́n nínú o. Gbogbo àwọn tí wọ́n pa àwọn èèyàn wọn, Ọlọ́run dákun bá wa tù wọ́n nínú. Ọlọ́run má jẹ́ kúrò irú aburú bẹ́ẹ̀ àfẹ́kọ́ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá mọ́. Gbogbo irú aburú ìpànìyàn burúkú nínú chọ́ọ̀chì, àfẹ́kọ́ ṣẹlẹ̀ mọ́. Nínú mọ́sáàsì, àfẹ́kọ́ ṣẹlẹ̀. Láàrin àwọn olóòṣà gan tán jẹ́ èèyàn wa, àfẹ́ká irú aburú bẹ́ẹ̀ ó ṣẹlẹ̀ láàrin wa mọ́. Ọlọ́run dákun bá wa dá wa aburú bẹ́ẹ̀ dúró, má fa aburú kan wa o, ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa, kọ́ ọ̀dẹ̀ fọlọ́mọ wa. La hawla wala quwwata illa billahi azim. So.
Ee, ẹ ti gbọ́ àbẹ́ẹ̀ tí gbọ́ kí ní ìpàdé ọlọ́jà ohun wèrè pẹ̀lá sínwín. Mo ti gbọ́ pé Sheikh Gumi ti lọ sílùú Ìbàdàn. Ee, ó lọ bá àwọn àáfàá ṣe meeting. Irú meeting wo ni? Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé Sheikh Gumi òun ló lọ máa ń bá àwọn bandits dúnàádúrà nínú igbó, àwọn agbénipa, àwọn apamọ́lẹ́kúnjayé, òun ló lọ máa bá wọn dúnàádúrà nínú igbó. Kí ló lọ sí ìlú Ìbàdàn? Kí ló lọ sí àwọn ọmọ tí wọ́n bá gbé tí wọ́n bá fẹ́ gba ransom lórí wọn? Ẹ̀yin àáfàá Ìbàdàn, kí ló ń ṣe lọ́dọ̀ yín? Alhaji Oríyọmí Hamzat, ẹ má sùn. Chief Sunday Igboho, ẹ má sùn. Ìlú Ìbàdàn ní Sheikh Gumi lọ o. Ó ti di fàǹfà láàrin àwọn àtàwọn àáfàá báyìí o. Ó ti di wàhálà ńlẹ̀ báyìí nígboro Olúbàdàn láàrin àwọn àáfàá. Fẹ́yìn tẹ́ ẹ̀ tí wo fídíò yẹn tẹ́lẹ̀, ẹ jẹ́ ká wò. Ẹ dákun, bàbá wa kí ó gba góòdù, ẹ má sùn o, ẹ má sùn o, ẹ má ẹ ká wo fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ share rẹ̀ fún wọn tó bá tí gbọ́ fídíò tó tí rí. Ẹ wo fídíò, ká jẹ́ ká share, ká wá fi comment, ká fi léde. Sheikh Gumi lu Ìbàdàn, kí ló lọ ṣe ń bẹ̀? Kí ló lọ ṣe ń bẹ̀? Kí ló lọ ṣe?
University of Ibadan láti lọ sí conference yẹn o. Gumi níparí, Gumi wá wá bẹ̀. Ta ni Gumi? Gumi ń lọ negotiate pẹ̀lú àwọn bandits. Yes, àwọn tẹ́ ń pààyàn, tẹ́ ń jiyàn gbé, àwa máa rí Dr. Gumi lọ́dọ̀ wọn. Ó lọ́ máa bá wọn sọ̀rọ̀, kí lẹ fẹ́, ẹ fi ń pààyàn, ẹ sọ, ẹ stop ṣe bẹ́ẹ̀ kankan. Gbogbo àwọn ẹ̀ bá ní Gumi pààyàn pààyàn ló náà, ọyẹ wọn gbé, ọyẹ wọn gbé kọ̀ọ̀kan èmi, nítorí pé ẹ̀kọ́ tèmi kọ́ àti ẹ̀sìn tí mo gbé lọ́wọ́, tí mo gbà lọ́wọ́ ànábì, ó sọ fún mi wípé bá a bá gbọ́ tẹnu èèyàn, ká má dájọ́ lé lórí. In tó rí ọ máa ṣe bó ti wù kó rí lójú yín kọ̀ọ̀kan mi. In tó kàn mí bẹ̀ ni wípé Gumi wá wá bẹ̀ ní wọ́n pariwo kí Gumi wá dá àwọn Yorùbá, àwọn àfáà súnà, wọ́n fẹ́ da ogun Nàìjíríà rú. Nígbà wọn ní kí Gumi ó sọ̀rọ̀, Gumi wá ní ẹ dákun torí Ọlọ́run, òun lọ ọ̀dọ̀ àwọn bandit lóòótọ́ ni, ẹ dákun, tó ń bá lọ sáì ọlọ́pàá lẹ́yìn òun ni, sáwọn ọlọ́pàá òun ṣé Nàìjíríà kan ló ní wọn? Ẹ kọ́kọ́ dáhùn ìbéèrè. Gumi ní yes, òun lọ bá wọn bandit, àwọn jẹ́ ń jíyàn gbé, ṣé òun máa dá lọ ni, àbọ̀ òun fò lọ ọbẹ̀ láì lo plane àbí láì lo mọ́tò, àbọ̀ òun rin ọ̀nà ní ìdébẹ̀ tí èso ọ̀nà tó yẹ pé federal government náà lónìí, àbí ẹ̀rọ ọlọ́pàá lẹ́yìn òun, ẹ̀rọ àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ lẹ́yìn òun? Ṣé ọlọ́pàá bàbá àwọn làwọn ọlọ́pàá àbọ̀lọ́pàá government tẹ́ ẹ fi wọ́n ń pè wọ́n ní agbésùmọ̀mí? Ẹ̀yin ẹ̀yìn ọ̀rọ̀ wò, kò tí ì kan èmi, ìwọ lè dájọ́ déédéé ń tọ́ bá lè defend lọ́dọ̀ Ọlọ́run alùpùpù àmọ́ lórí ẹ̀.
Sẹ́rí lórí iṣẹ́ ibi tí Gumi bí agbónídẹ̀ ní tó fẹ́ ṣe nílẹ̀ Yorùbá, àṣírí ẹ̀ ti tú. Àwọn bàbá wa dáadáa, àwọn àfa alálùbáríkà, wọ́n ti jẹ́ ká mọ̀ wípé kì í ṣe ẹni tó yẹ kí a súnmọ́ tàbí ká gbà láàyè nílẹ̀ Yorùbá. Ẹ sáré wo fídíò yìí.
Báwo làfáà kan ṣe jáde mẹ́ẹ̀ sọ wípé ó fẹ́ negotiate pẹ̀lú àwọn ẹgbẹ́ Gumi báwọn bẹ̀ bí bàbá iná ṣe disturb Nàìjíríà yẹn? Negotiate torí kíni? Ẹ jẹ́ báwọn sọ bọ́rọ̀ náà. Àwọn tẹ́sí yẹn, àwọn báńkì yẹn, àwọn kìíní kan ẹ̀ bàbá ti negotiate pẹ̀lú wọn, ara àwọn èèyàn tí wọ́n kó gbà àti kíni ṣé bá fà yẹn? Mo jẹ́ sọ fáwọn èèyàn, politics ti ba ẹ̀sìn jẹ́ nínú Nàìjíríà yìí, pàtàkì jùlọ ilẹ̀ Yorùbá yìí, nítorí àwọn èèyàn kan náà fẹ́ tako ilé tó ń láwọn, wọ́n fẹ́ tako Mẹ́kàs. Àlọ́ ń gbé àwọn ìzálà, àlọ́ ń gbé wọn wá sí ilẹ̀ Yorùbá yìí. Problem tí wọ́n dálẹ̀ náà títí òyìn tán, òun là ń fà wáyọ̀ o. Àti lo Wahhabism ideology, kò work. Ẹ̀tún ti lọ gbé àwọn ìzálà náà wá. Ṣé kẹrẹ ló fọ́ọ̀mù ìzálà ni? Gumi báwọn bẹ̀yìn bí bàbá yìí náà ṣe disturb Nàìjíríà nìyẹn. Negotiate pẹ̀lú táwọn nítorí kíni? Fact ni, fact òun ni ìzálà náà sọ yìí. Wọ́n dá ìzálà lẹ́ 1978 ní Jos.
Wọ́n tara arákùnrin kan ní Sheikh Ismail Idris. Ismail Idris yẹn, ọmọ ẹṣẹ́ lára àwọn ọmọ kéwù Abubakar Gumi, baba Ahmed Abubakar Gumi òun. Kí ló fà nígbà tí Ahmadu Bello kú 1966? Torí wípé àfáà ní laysa bi insanin wala aqilin man la ya'i tarikha fi sadrihi wa man wa'a akhbara man qablahu adafa a'maran ila umrihi. Àfáà ní tó bá sọ pé èèyàn dà, ẹni tí ìbá ha ìtàn, tí ìrántí ìtàn, tó bá ní èèyàn dà, kò gbọdọ̀ pẹ́rẹ́ léèyàn. Tó bá ní onílàákà ìdà, ẹni tí ìbá rántí ìtàn kò gbọdọ̀ pẹ́rẹ́ ní onílàákà yìí. Wa man wa'a akhbara man qablahu, ẹni tó bá ha ìtàn àwọn tó ti kọjá tó mọ̀, adafa a'maran ila umrihi, ó ti jẹ́ kí ọjọ́ orí mi lékún yìí ti ń bẹ lára rẹ̀, torí tó bá rí nǹkan tó fẹ́ wọ́, yóò wí pé ah, irú ẹ̀ ṣẹlẹ̀ lánàá, kò gbọdọ̀ ṣẹlẹ̀ ní. Bàbá rẹ̀ yìí ní 1966 tá Ahmadu Bello kú, lára àwọn ọmọ tó ń bẹ lẹ́yìn Ahmadu Bello yìí, ó bá wò wípé ah, ẹni tá fẹ̀yìntì ló ti lọ yìí, pẹ̀lú political ambition àti gbogbo ẹ̀tọ́ ní kí láṣẹ lọ́nà, bá wò wípé ẹ jẹ́ ká form nǹkan kan, àmọ́ a ní alliance pẹ̀lú Saudi, táàmù ẹ̀ sọ wípé a fẹ́ bá àwọn oníṣúfí jà ní àwọn Kọ̀dìríyà àti Tìjàníyà, ìkan tó bí sálà ní àti political ambition Abubakar Gumi. Abubakar Gumi yìí náà ló sọ wípé over his dead body ni Christian máa rule Nàìjíríà yìí. Ṣé ẹ̀ sí láyé ni? Táwa ni wis Ahmed Abubakar Gumi tó jẹ́ pé ìjọba ibo ti negotiate pẹ̀lú ibo yẹn ṣì máa ṣiṣẹ́ lọ, ẹwà active, but ẹ bá ti mọ̀ èèyàn àbáyé negotiate, ibo ló ti ṣe? The only thing tó lè ṣe fún wọn, tó bá láwọn ò terrorize mọ́, wọ́n lè reorientate wọn kí wọ́n fi wọ́n sínú system wípé wọ́n ṣèjọba, wọ́n ṣe kíní kan. Ẹ dákun, àwọn tí wọ́n ṣe é yìí, kí ni wọ́n pera wọn? Mùsùlùmí ló pera wọn. These are facts. But the problem, ibi tí wàhálà wà òun ní pé àwa mùsùlùmí ní problem. Àwa mùsùlùmí ní kí ni problem? Because kò sí àbọ̀rọ̀ lára wa, kò sí civilization. Mo jẹ́ mẹ́ sọ fún wa, tá a bá continue báyìí, irú orúkọ tí èyí ṣe tiwa ilẹ̀ ni wọ́n mẹ́sàn wá tàbí àmọ́ lọ́wọ́. Boko Haram, kí ni wọ́n gbé síwájú? Islam ló sọ wá àti tó yẹ ká máa ṣe fúnra wa ni ẹ o. Àwọn àfa ẹ eléyìí ó ṣe kíní kan, ó ṣe gbá kan, òun lá máa sọ kiri, máa para wa jẹ́, máa para wa jẹ́. Tákùrọ̀ á ní dẹ́ sọ fún ẹni sọ́ọ̀tù mẹ́ta pé man qatala nafsan bighayri nafsin aw fasadin fil ard, ẹni tó bá pa ẹ̀mí kan tí ò lẹ́tọ̀ọ́ sí, àbò ṣèbàjẹ́ kan nílẹ̀, faka annama qatala an-nasa jami'an, ó dàbí ẹni tó pa gbogbo ẹ̀mí ni. Wa man ahya, ẹni tó bá yí ẹ̀mí kan, faka annama ahya an-nasa jami'an, ó dàbí ẹni tó yẹ gbogbo ẹ̀mí. Gbogbo àwọn pípù yìí, gbogbo wọn náà làwọn fídíò wáì tí wọ́n ní tàbí ẹ̀ wípé àwọn Muslims ni. Wọ́n gbé ọmọnìyàn báyìí, wọ́n gbé síwájú kámẹ́rà báyìí, wọ́n dẹ̀ bẹ́ orí ẹ̀, wọ́n dẹ̀ máa fa ìdà sókè, Allahu Akbar, Allah. Ṣé Christian ló máa ń sọ Allahu Akbar? Ṣé àwọn Júù ni wọ́n sọ Allahu Akbar? Ṣé àwọn oníṣòwò ni wọ́n sọ Allahu Akbar? Ẹ jẹ́ bára sọ bọ́ọ̀rọ̀ náà. Wọ́n àti tó yẹ ká ṣe ní àwọn èèyàn kan nígbà táwọn Boko Haram bẹ̀rẹ̀, wọ́n mọ̀ sọ wípé ah, jihad ni wọ́n ṣe, jihad láwọn olórí kíkú káfà àtẹ́jáde kó máa sọ pé jihad làwọn yẹn ṣe. So tí wọ́n bá ń lé bẹ́ẹ̀ wa láti ta iṣẹ́ tó yẹ káwà fáwọn ṣe rè wípé èyí tí wọ́n ń ṣe yóò ṣe Ìsìlámù.
Mo máa ń sọ fún yín pé a sì ní àwọn bàbá dáadáa tí humanity jẹ lógún nínú ẹ̀sìn mùsùlùmí, especially nílẹ̀ Yorùbá. Ní ilẹ̀ Yorùbá, àwọn ò jẹ́ kí ẹ̀sìn kó dorí wa kodò. Inú mi dùn gan nígbà tí bàbá yìí jáde, inú mi dùn gan. Sẹ́rí tí àwọn èèyàn gidi báyìí, àwọn alálùbáríkà tó bá ti padà ń pọ̀ ju àwọn olubi lọ, yàrá ipá àwùjọ wa máa máa tòrò, especially bí a ṣe ń rí àwọn bàbá ìbọn ṣe ń jáde tí wọ́n dẹ̀ ń sòótọ́ yìí, inú mi dùn gan. Ara nǹkan táwọn fẹ́ nìyẹn. Ẹ wo gbàgbé bàbá mi Akéwùgbà Gold jáde, rí pé inú mi dùn gan náà wípé tábà ti lè rí àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn láwùjọ wa nílẹ̀ Yorùbá, number one, àwọn ẹlẹ́sìn mi ò ní máa wò wípé ìkan náà ní gbogbo mùsùlùmí, pé gbogbo wọn ló fẹ́ràn ẹ̀ka máa fẹ̀mí èèyàn ṣòfò. Number one yẹn. Number two yẹn ni pé àwa táwa jọmọ Yorùbá, á lè jẹ́ kọ́kàn wa balẹ̀, àwa táwa kì í ṣe ẹlẹ́sìn mùsùlùmí ni o, wípé kò sí nǹkan tó lè yà wá nípa. So inú mi dùn gan. Bàbá ọlọ́run àlọ́rọ̀ ẹ̀mí ọwọ́ wọn ò dẹ̀ ní ká yín. Ọlọ́run àtúbọ̀ máa fún yín ní ọpọlọ àti làákàyè. Irú àwọn tó yẹ kí àwọn mùsùlùmí tó kù nílẹ̀ Yorùbá kan emulate lélẹ̀, àwọn onílàákàyè báyìí tí wọ́n ní ìmọ̀, tí ẹ̀mí ọmọ ènìyàn dẹ̀ jẹ́ lógún. Gbogbo ẹ̀sìn yòówù tá a bá ń sìn, nǹkan tó yẹ ká kọ́kọ́ máa ronú humanity, ìjọmọ ènìyàn, ìjọmọ ènìyàn, bí a ṣe lè jọ gbé, tínú wa dùn síra, tínú wa yọ síra, tá a gbé ní àlàáfíà, tá a wà nínú rẹ̀ pọ̀, tá a máa gbáyìn, tá a máa dùn. Bí wọ́n sọ pé ká máa bí sí, ká máa rẹ̀ sí, ó ní ká dẹ̀ máa gbáyìn lórí ilẹ̀, dájú ká máa enjoy lórí ilẹ̀. Kábíyèsí sọ ni kò ní ká máa bára wa jà, kò ní ká máa fẹ̀mí ara wa ṣòfò. Mo yàn pé ó ṣeé ṣe ká ríru bí bẹ́ẹ̀ náà nínú Àlùkùránì, bó lè yẹ pé àwọn kan ti tún ti ń tú àwọn nǹkan mi jáde nípa Àlùkùránì lẹ́nu wípé most of nǹkan táwọn ń ṣe, táwọn àmì táwọn ń ṣe, báwọn ṣe ń gbẹ̀mí àwọn èèyàn, pé ànábì náwó sí àwọn nǹkan tí ń sọ. But Èmi ti gbè lọ́wọ́ àwọn bàbá dáadáa nínú ẹ̀sìn mùsùlùmí tí wọ́n sọ fún mi pé irọ́ ni, kò rí bẹ́ẹ̀, pé àwọn alákatakítí yẹn kàn ń parọ́ máa ná bí ni. And with irú ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu bàbá yẹn sì, ó jẹ́ ká mọ̀ wípé most of àwọn tó ń ṣiṣẹ́ ibi yẹn tó ń pariwo Allahu Akbar yẹn, àwọn yẹn yàtọ̀ sí àwọn bàbá dáadáa yìí, àwọn yẹn yàtọ̀. So ẹ jọ̀ọ́, inú wa máa lè dùn tí àwọn bàbá yìí tí wọ́n máa ń pọ̀ sí, tí wọ́n ń pọ̀ sí, tí wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ bí eléyìí. Number one, kò ní yàrá pé kò sí báyìí máa gbọ́dọ̀ ọ̀rọ̀ báyìí lẹ́nu ẹ̀yin tẹ́ jẹ́ aṣáájú ẹ̀sìn mùsùlùmí, tá a wá sọ wípé àwọn ẹlẹ́sìn tó kù àkórìíra yín. Kò possible. Ọ̀rọ̀ yìí tí bàbá yìí sọ, ó fi wá lọ́kàn balẹ̀ báyìí wípé a ní àwọn mùsùlùmí dáadáa nílẹ̀ Yorùbá, and that is what I just like about this my tribe. Nǹkan mo kàn fẹ́ràn nílẹ̀ Yorùbá nìyẹn pé Yorùbá ò kì í, wọn kì í fẹ́ gbàbọ̀dé tira wọn, because ara nǹkan tó kó bá àwọn òkè ọya nìyẹn, wọ́n gba ìbọ̀dé ti ara wọn. Gumi said àwọn tó ń fẹ̀mí ṣòfò yìí, ọmọ àwọn ni wọ́n, ọkọ àwọn ni wọ́n, ọ̀bọ̀dá àwọn ni wọ́n. Ó mì pé wọ́n jọ ń gbé àwùjọ kan náà ni. Wọ́n mọ ilé wọn, wọ́n mọ bàbá wọn, wọ́n mọ ìyá wọn, wọ́n mọ ẹ̀gbọ́n wọn, wọ́n mọ àbúrò wọn, wọ́n mọ ìyàwó ẹlòmíì, wọ́n mọ ọmọ ẹlòmíì. Yorùbá ò lè accept rẹ̀ láéláé. Kò sí Yorùbá tó lè gbàrú ẹ̀. Yorùbá ò lè gbàrú ẹ̀ wípé kò jẹ́ afẹ̀míṣòfò kájẹ̀mọ́lé ẹ̀. Yorùbá mo trust wa. So ara ìjọmọ èèyàn tọ́lọ́run fi jíǹkì wa nílẹ̀ Yorùbá nìyẹn.
You dey find real Yoruba gist, culture, truth and vibes. Na here e dey. Arole Baba 1010 Media, no dull am, subscribe sharp sharp.